Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a ṣe àsàlátù fún Rasul sallallahu alayhi wa sallam, kí ládàá rẹ̀ máa bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé ojúpọ̀nà rẹ̀ títí jọ́ gbìndì alkiyama. Àtàrà bẹ́ẹ̀, a ṣe àdúrà fún gbogbo àwọn àáfàá wa káàkiri gbogbo àgbáńlá ayé àti pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa. Àwọn tó ti kú, Ọlọ́run bá foríjì wọ́n. Àwọn tí ń bẹ láyé, Ọlọ́run bá gùn wọ́n lẹ́mìí, àtúbọ̀tán dáadáa Ọlọ́run bá ṣe fún wọn. Àwọn ọmọ Ọlọ́run jẹ́ ó máa wà lórí Ọlọ́run wí ànábì wí ní gbogbo ìgbà tí wọ́n máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ọlọ́run kó ṣe wá ní àtùpà tí ó mọ, Ọlọ́run má ṣe wá ní àtùpà tí ń tàn mọ́lẹ̀ tí di rẹ̀ ń sóòkùn. Kó ṣe wá lẹ́ni tí ó mọ tàn mọ́lẹ̀ fún ara rẹ̀ tí ó sì mọ tàn mọ́lẹ̀ fún àwọn èèyàn. Kọ́lọ́run kó ṣe gbogbo àwọn àfáà wa bẹ́ẹ̀ àtàwa náà tàjọ mọ̀ kí ó fún wọn ní ẹni tí ó wúlò fún ara rẹ̀ tí ó sì mọ ṣàǹfààní fún àwọn ènìyàn. Ìyẹn mọ̀ wá ìyá wa lọ́kùnrin àti lóbìnrin táwọn òwò tá a sì ń gbọ́ wa ní gbogbo ibi tá a ti ń ṣe bẹ́ẹ̀. A kí wa káàbọ̀ sí orí ètò wa ní ìkànnì amóhùnmáwòrán ti adúláwọ̀ tí a mọ̀ sí African Television, níbi tí a ti ń kà fún wa, tá a ti jọ ń kẹ́kọ̀ọ́ nípa in tó ṣe pàtàkì fún wa tí àwọn àgbà àfáà máa ń pè ní Fikiul Akbar, ìyẹn àgbọ́yé tó tóbi jùlọ tí èèyàn gbọ́dọ̀ lágbọ́yé rẹ̀ tí a mọ̀ sí at-Tawhid. Ìkan nínú àwọn tírà tí ń tọ́ wa sọ́nà àbáwọn nìkan nínú àwọn ẹ̀kọ́ tá a fi ń mọ̀ nípa ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo yìí náà láti ń ṣètò ní kíkọ́ rẹ̀ láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn nínú orí ètò wa yìí. Èyí tí à ń bá bọ̀ níjókòó wa tó kọjá lọ, òun náà ni irú àdìọ́kàn wo ló yẹ kí mùsùlùmí kó ní sí Ọlọ́run ọba rẹ̀. Àparí eléyìí a bọ́ sórí pé irú àdìọ́kàn wo náà ló yẹ kí mùsùlùmí kó ní sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí ni ọ̀rọ̀ tó kẹ́yìn tá a sì ń ka àwọn ìmánì wọ̀nyí, ìgbàgbọ́ wọ̀nyí àti àwọn àdìọ́kàn àtàwọn ojúṣe tó yẹ ká fún Ànábì sallallahu alaihi wasallam. À ń kà á bọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ibi tá a kà á dé, òun náà ni wípé Ànábì jẹ́ ìkẹyìn gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run. Àdíìsì ni a kà á níjókòó wa tó kọjá tá a bá gbàgbé wípé Ànábì ń sọ pé àpèjúwe òun àti àpèjúwe àwọn ànábì Ọlọ́run tó ti ṣíwájú lọ, ó dà gẹ́gẹ́ bí arákùnrin kan tó kọ́ ilé, tó ṣe ilé náà lọ́ṣọ̀ọ́ tí ilé náà dáa. Bó ṣe wá dáa tó yìí, àyàfi ààyè kan tó yẹ pé bíríìkì kan bẹ́ńbẹ́, búlọ́ọ̀kù tó fi mọ́lé, ààyè kan wá wà ńbẹ̀ tó já sí pé a lẹ́gbẹ̀ẹ́ kan ló wà. Ààyè nì ó fààyè débi pé àwọn èèyàn wá, ó kù díẹ̀ kan gbé sáàyè rẹ̀ dáadáa. Àwọn èèyàn wá ń káàkiri, wọn pé ah, kí ni ló sì dáa báyìí, kó sì wá wà láàyè ẹ̀ báyìí, kò bá sì dáa tó. Ó sì ń ṣe àwọn èèyàn léèmọ̀ bó ṣe ń rí. Àwọn èèyàn wá sọ pé ah, kí ni ò bá sì wá wà láàyè rẹ̀, kò bá sì dáa tó. Ànábì wa ní pé bíríìkì yìí, abókúta kan yìí tí ò sí láàyè rẹ̀ tó yẹ kó wà dáadáa yìí, tí ń ṣe àwọn èèyàn léèmọ̀ pé òun ni ò bá tún mú un fáìn jù báyìí lọ. Ànábì pé òun gangan gan ni bíríìkì yìí, òun sì ni ànábì ìgbẹ̀yìn. Aradisi nínú Bukhari àti Muslim. Eléyìí òun ni a ti lọ lórí ètò wa tó kọjá lọ. Nínú àwọn ìgbàgbọ́ àbójúṣe àbádìí ọkàn tó yẹ ká fún ànábì sallallahu alaihi wasallam, òun náà ni ìgbàgbọ́ nípa wípé iṣẹ́ tá a fi rán ànábì ó ti pa gbogbo àwọn in tó síwájú, ó ti parẹ́ o. Bákan náà, nínú tó tún tẹ̀lé tá a mẹ́nu bà, òun náà ni wípé ìgbàgbọ́ tá a gbọ́dọ̀ tí ń sí ànábì sọ̀tálá ni wípé ó pé iṣẹ́ tọ́lọ́run fi rán kò dínkù kankan bẹ́ẹ̀. Ànábì balaga risala, ó mú dé iṣẹ́ dé tí ìgbọ́ gbogbo kó wá, ó mú dé góńgó. Kò sẹ́ni tí ànábì ò jíṣẹ́ fún nínú gbogbo tí ń jẹ́ èdè ènìyàn. Ó jẹ́ fọ́mọ ènìyàn, ó jẹ́ fálìjànú.
Ìgbàgbọ́ wa gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, gbọ́dọ̀ dọ́kan wa. A gbọ́dọ̀ wá fi kún àbí ká yọ kúrò ń bẹ́ o. Èèwọ̀ ni kéèyàn ṣe bẹ́ẹ̀, nítorí wípé in tó ti pé ni. Ńlá fi kà fún wa níbi àyà tí ń tọ́ wa síka eléyìí pé Ọlọ́run sọ pé al-yawma akmaltu lakum dinakum, Kúránì orí 5 ẹsẹ̀ 3, Quran 5 verse 3. Ọlọ́run ní pé al-yawma akmaltu lakum dinakum, ẹ̀sìn yìí ti pé o lónìí, àṣẹ ẹlẹ́sìn tó pé. Wa atmamtu alaykum ni'mati, bákan náà a sì jẹ́ kí ìdẹ̀ra Ọlọ́run tòun Ọlọ́run lòun ṣe pele wa lórí. Wa raditu lakumul ìsìlámà dìínà, wọ́n sì yọ́nú sí Islam kó máa jẹ́ ẹ̀sìn fún wa. Àrípò ti pé. Bẹ́ẹ̀ sì lànàbì sọ fún wa sallallahu alaihi wasallam ní pé man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddu. Èèwọ̀ ni. Ànábì ní pé ẹ ń bá dán wò tó ṣe iṣẹ́ kankan, tó ṣe nǹkan kan, tó dáadáa dálẹ̀ kan nínú ẹ̀sìn tí ò ṣàṣẹ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lórí rẹ̀, fahuwa raddu, nítorí pẹ̀sìn ti pé, kò sáfikún mọ́, kò sáfikún. Mardudun ala man fa'ala. Ẹ ń bá ṣe èyíkéyìí iṣẹ́ kan, man amila amalan, nínú ẹgbàá wọ́ mi lọ́tọ̀dọ̀ Muslim, man amila amalan laysa alayhi amruna fahuwa raddun, yani mardudun alayhi, mardudun ala sahibihi. Ẹ ń bá ṣe irú iṣẹ́ ní tí ò sáṣẹ Ọlọ́run lórí rẹ̀ àti tòjíṣẹ́ pé ẹ ṣe tó fi hàn wá látọ̀dọ̀ Ọlọ́run àtòjíṣẹ́, wọn ò ní tẹ́wọ́ gbà, wọn ò dá lè láyà ni. Nígbà tá a bá ti wá mọ̀ pé èèwọ̀ ní báyìí, a gbọ́dọ̀ nígbàgbọ́ pé ìtànàbí mú wá ó pé, nítorí ìfikún àbí ìyọkúrò ìyẹn ń pa nábì lónírọ́ ni, wípé kò bàlágà rìsáàlà, kò múṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fi rán, kò mú un dé góńgónu, a pè é lóníjàmbá nìyẹn, tó sì tọ́ sí alẹ́nu sallallahu alaihi wasallam ká pe ànábì lóníjàmbá. Ànábì èso ń jàmbá, ọ̀rọ̀ rẹ̀ ti pé, tọ́lọ́run fi rán ó pé, ó sọ ọ́, ó mú dé tí gbọ́. Gbogbo kọ́kọ́ bẹ̀rẹ̀ dáwà, gbogbo àwọn ọba igun kọ̀ọ̀kan láyé ló ránṣẹ́ lọ sí, torí kọ̀rọ̀ ilé débẹ̀ ni. Ó sì rán àwọn sàábé, ó gbé wọn dìde lọ sí ìletò ìletò pé kán lọ kéde ọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Ẹ wò ó bó ṣe ṣe fún Mu'adh bunu Jabal radiyallahu anhu, ó rán lọ sílùú Yemen. Ó ní pé tó bá ti débẹ̀, ní tó kọ́kọ́ máa pè wọ́n sí ni pé la ilaha illallah, fa in ata'uka bidhalika, tí wọ́n bá ti dá ẹ lóhùn lórí tó pè wọ́n sí, tó ti gbà pé kò sí Ọlọ́run kankan tó tó jọ́sìn fún àyàfi Ọlọ́run Allah, tó sì gbà pé Ànábì wa Muhammad sallallahu òjíṣẹ́ Ọlọ́run ni, lẹ́yìn ìgbàgbà náà fakhbiruhum, fún wọn nírò wípé qad farada Allahu alayhim khamsa salawat, ipò Ọlọ́run ṣe ìrun márààrún ní ọ̀ranyàn lé wọn lórí kí wọ́n máa kírun. Ẹ wo bọ́lọ̀ ṣe bánàbí bó ṣe jíṣẹ́ rẹ̀. Ó tún sọ fún wọn pé sọ fún wọn tó bá ti ṣe yẹ o, ìpè zaka kọ́ mọ́ gbà á lọ́wọ́ àwọn olówó wọn, kó sì máa ná lé àwọn aláìní wọn lérí. Látara eléyìí, a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ tó yè kooro pé ànábì sọ̀sọ́lá ó pèsè, ó sì pé sallallahu alaihi wasallam. Ànábì jẹ́ iṣẹ́ ìdè ògóńgó, kò dín kankan kù ń bẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì jíṣẹ́, ó jíṣẹ́ débi pé gbogbo àdúrà ló kọ́ wa. Kò sí nǹkan tá ànábì ò kọ́ wa tá a ṣe lùgbésí ayé tá a fi lè bọ́lọ̀ dáadáa sallallahu alaihi wasallam. Ìmánì wa sí ànábì ọ̀ràn yẹn ni o, muhim jiddan jiddan, ọ̀ràn yẹn ní ká ní sí ànábì. Bákan náà, a gbọ́dọ̀ ní ìgbàgbọ́, a gbọ́dọ̀ ní àdìọ́kàn, a gbọ́dọ̀ ṣe ọ̀ràn yẹn fún ànábì wípé Ọlọ́run ti sọ níbi gbogbo ìsọkúsọ, ó sọ níbi gbogbo ìṣekúṣe, ó sọ ní gbogbo ìwà tí ò dá pátá. Pàpàǹbarì ni pé ànábì lam yasjud li sanamin, ànábì ò forí kanlẹ̀ fún ẹbọ rí sallallahu alayhi wa sallam, kò forí kanlẹ̀ fún èyíkéyìí ẹbọ, kò sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run rí. Tá a bá wá láà nífẹ̀ẹ́ ànábì, tá a nífẹ̀ẹ́ rẹ̀, àfi ká ṣe bá ànábì ṣe ṣe. Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkankan wa. Kìí ṣe ẹni tí máa ṣoògùn ẹbọ káàkiri, torí pé ìyàtọ̀ ń bẹ láàrin oògùn ẹbọ àti oògùn àìsàn ara. Oògùn àìsàn ara a kì í wá agbára lọ́dọ̀ ẹnìkankan, ilé ìlànà bíi ní kí o lẹ́tọ̀ọ́.
Ṣùgbọ́n àwọn oògùn kankan máa dá wá nǹkan míì lọ́dọ̀ nǹkan míì yàtọ̀ sọ́lọ́hun, gbogbo àwọn eléyìí ẹbọ ni, táwa náà sì mọ̀ dáadáa. Ká gbìyànjú láti kọ́ ń pa ẹ̀sìn wa, ká sì máa lò ó, kọ́lọ̀ ń jẹ́ òrọ̀rùn fẹ́nìkan kan wa. Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ, pàápàá jùlọ gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run máa ń sọ wọn níbi ọ̀rọ̀ ahọ́n, wọn èyí ṣe mistake níbi ọ̀rọ̀ ẹnu. Káwa náà kẹ́kọ̀ọ́ látara wọn, ká sì nígbàgbọ́ pé Ànábì ò ṣe mistake rí, bẹ́ẹ̀ sì ni Jibril ò ṣe mistake fún ìmísí tó mú wá fánàbì sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn kan tá à ń pè ní Shia bó ṣe ní lọ́kàn pé Jibril ṣe mistake ní ó ṣàṣìṣe. Ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ lélẹ́yìí, ìsọkúsọ gbáà ni, torí kò lẹ́rìí kankan. Àwọn èrè ọpọlọ ìtàn ara wọn nìkan ni. Kọ́lọ́n kó ṣàánú wa ń bẹ̀. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, ká gbà wípé isma ìṣọ́ Ọlọ́run ṣọ́ ànábì sallallahu alaihi wasallam níbi ìsọkúsọ. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ń pa rẹ̀ ni, Ọlọ́run ròyìn rẹ̀, ó fọ́ ọmọ pátápátá sallallahu alaihi wasallam. Ọlọ́run ní pé wa ma yantiqu anil hawa sallallahu alaihi wasallam. Suratu Najm lọ́lọ́run ti sọ bẹ́ẹ̀. Ó ní pé wa ma yantiqu anil hawa, ànábì èé sọ̀rọ̀ kójakójá lẹ́nu, kìí ṣe pé ìfẹ́ ẹnu ni ó fi máa wíjọ́. In tó bá ti dùn mọ́ ọkọ ní máa ń wí o, in tó bá dùn mọ́ Ọlọ́run ní máa ń sọ, in tọ́lọ́run bá fẹ́ ní máa ń sọ, ní máa ń hù, níwà ní máa ń ṣe. Ah, Ọlọ́run mọ̀ṣẹ̀ ṣàánú àwa náà o, Ọlọ́run ṣàánú àwa náà o, kó jẹ́ a lè máa ṣe ìfẹ́ ẹnu Ọlọ́run, kó máa jẹ́ kó jẹ́ kí ìfẹ́ ẹnu tànábì la máa tẹ̀lé, torí gbogbo ìgbésí ayé ànábì Alukurani ni. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ìyá wa Aisha radiyallahu anha, wọ́n ní ma khuluqu nàbí sallallahu alaihi wasallam, ó ní pé khuluquhul Qur'an, ó ní pé ìwà ànábì. Ńgbà wọ́n béèrè pé kí ni ìwà rẹ̀, ó ní ìwà rẹ̀ ní Kùránì. Which mean pé Ọlọ́run sọ débi wípé gbogbo ìṣesí rẹ̀ pátá ìṣesí ntọ́lọ́run fẹ́ ni. Náà lọ́lọ́run fi sọ́nu súrà ta kà pé wa ma yantiqu anil hawa, kì í sọ̀rọ̀ fẹ́ ẹnu o, ọ̀rọ̀ fẹ́ ẹnu èjáde lẹ́nu tiẹ̀. In huwa illa wahyun yuha, ìta bá mísà nẹ́bì iná ni máa ń sọ jáde lẹ́nu. Ìgbàgbọ́ rẹ̀ gbọ́dọ̀ wà lọ́kàn wa bẹ́ẹ̀. Ló fi já sí pé gbogbo tí ń jẹ́ àdìsí pátá gbígbà wọlé ni. Asahhul kitab ba'da kitabillahi subhanahu wa ta'ala sahihu Bukhari wa Muslim. Èyí tí fi ní agbára tó fi lálàáfíà jù nínú àwọn ìwé òfin, ìwé tá a fi ń ṣẹ̀sìn, tá a fi ń ṣèdájọ́ ẹ̀sìn lẹ́yìn Kùránì Ọlọ́run, Bukhari ló tún kù, lẹ́yìn ẹ̀ Muslim àtàwọn súnánù tó kù náà, pàápàá jùlọ Bukhari. Ó dọwọ́ wa, tádìsí bá ti wá nínú àwọn tírà àwọn àdìsí wọ̀nyí, àfi ká gbà á gbọ́, nítorí pé ànábì yìí sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ àdìsí ṣe sọ fún wa, èyí tí èbá sọ̀rọ̀ rẹ̀, wọ́n ti ṣàlàyé rẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Eléyìí dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Ẹ̀sìn yìí ẹ̀sìn tó rọrùn ni, ẹ̀sìn tó rọrùn pátápátá, débi wípé ìrọ̀rùn la tó fi ń ṣe láyé ẹ̀sìn. Àfẹn tí ò bá fẹ́ ṣẹ̀sìn lókù, tó bá fẹ́ máa ṣẹ̀sí, ọlọ́mọdé àṣẹ̀sí ó lọ́kùnrin látò lóbìnrin níbi gbogbo ibi tá a ti ń gbọ́ wa. Ọlọ́mọdé kẹ́nìkan kan wá ṣẹ̀sí láyé, má jẹ́ àṣẹ̀sí nínú kọ̀ọ̀rọ̀ sáré, ọlọ́mọdé àṣẹ̀sí ń jọ gbèǹdì àlùkìyámọ̀. Ó dọwọ́ wa. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́run ní ànábì kí ni o, kìí sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu o, níta bá mi sí ní jáde lẹ́nu ẹ̀. Ṣe rí i pé ó ti dọ̀rọ̀ yẹn ká tẹ̀lé ní kọ̀rọ̀ àní ní gbangba, kájúpájú sẹ́lẹ̀ fún gbogbo tó múdé wá bá wa. Ká sì nígbàgbọ́ pé Ọlọ́run sọ níbi ọ̀rọ̀, kò ń sọ ní mistake o. Àwa lè ṣiṣẹ́, kọ́lọ́ má jẹ́ àṣìṣe ni. Àwa lè ṣìṣọ́, Ọlọ́run má jẹ́ àṣìṣọ́. Àwa lè ṣìwàhù, Ọlọ́run má jẹ́ àṣìwàhù. Ṣùgbọ́n ànábì ń tiẹ̀ sallallahu alaihi wasallam, ó kọjá gbogbo eléyìí, nítorí Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe é, ó dáa bẹ́ẹ̀ ni. Torí rẹ̀ ló fi jẹ́ pé àwòkọ́ṣe pàtàkì ni. Ọlọ́run ní pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ìtì ń bẹ lára ànábì àwòkọ́ṣe dáadáa. Ọlọ́run kò fi ṣe oore fẹ́nìkankan wa, kó jẹ́ pé ìwà ànábì la máa hù, ṣe sí ẹ̀ la máa ṣe. Débi tọ́lọ́run fi fọ́ ọmọ ní pé innaka la ala khuluqin azim, ìwà rẹ̀ mọ̀ rẹ̀ wàá pọ̀, ìwọ òjíṣẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ó sọ níbi àwọn kùdìẹ̀kudiẹ. Látara eléyìí, Ọlọ́run tó pé sanuqri'uka fala tansa. Ẹ̀pọ̀ Ọlọ́run tó sọ ní ẹ̀sìmọ̀nù.
Ìṣọ́ lọ́lọ́run fi sọ yẹn, a máa gbé e fún ẹni kíkà, a máa kà á sí etí ìgbọ́ rẹ̀, Jìbìrìlì ó mọ̀ ọmú wa fàlátàǹsà abàdà, ò ní gbàgbé. So ànábì ò gbàgbé kankan nú ìtọ́lọ́run fi yàn o. Ẹnìkankan ò gbọ́dọ̀ wá sùn ní ìsìn kó lóun lálàá, òun wá mú àdúrà kan wá, òun lálàá, òun mú ìjọsìn kan wá, òun lálàá, òun rí ṣéwù kan ló wá sọ báyìí fóun. Rárá o, nítorí pé ẹni tọ́lọ́run fi rán ò gbàgbé ìkankan láti mọ́ jíṣẹ́ rẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ọlọ́run sọ débi wípé kò lè gbàgbé, Ọlọ́run sọ débi wípé kò sì sọ, Ọlọ́run sọ débi wípé kò fi lúrúpọ̀ mọ́ sàpà, kò sọ tọ́ kó lóun ò sọ, sallallahu alaihi wasallam, nítorí pàtó ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run pé illa ma sha Allah innahu ya'lamul jahra wa ma yakhfa. Àyàfi tọ́lọ́run bá fẹ́ o, tọ́lọ́run bá fẹ́, torí pé òun ló nímọ̀ nípa n tó pamọ́ àti tó hàn. Suratul A'la àyà ẹlẹ́ẹ̀kẹfà títí dé ìkeje. Bákan náà nínú ta gbọ́dọ̀ tó gbọ́dọ̀ wà lọ́kàn wa sí Ànábì wa Muhammad sọ̀sálà gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àti ọ̀ranyàn ojúṣe ta gbọ́dọ̀ ṣe fún un. Òun náà ni nínú àwọn ẹ̀tọ́ tó yẹ ká fún un, tó yẹ pé ó yàtọ̀ sí àwọn ìta àti kà síwájú, bíi ká nífẹ̀ẹ́ rẹ̀, ká sì tún gbé e tóbi, ká sì má gbé e tóbi kọjá bí Ọlọ́run ṣe gbé e tóbi. Ojúṣe wa ní o. Ànábì Ọlọ́run ọba tí ọlá ga jùlọ ń sọ fún Suratu Tauba wípé ìwọ ànábì kúl in kana aba'ukum, sọ fún ẹ pé tó wáyé pé bàbá wọn ni wọ́n nífẹ̀ẹ́ sí, wa abna'ukum, àbí àwọn ọmọ yín ni, wa ikhwanakum, àbí àwọn ọmọ ìyá yín, wa azwajukum, àbí àwọn ọmọ àwọn ìyàwó yín, àbáwọn alásùnmọ́ yín, wa amwalun iqtaraftumuha, eléyìí tẹ́ ń kójọ, ń tẹ́ kójọ, tẹ́ ti kójọ, wa tijaratun takhshawna kasadaha, àbí owó yín, bísínẹ́sì yín tẹ́ fẹ́ kó dàrú kó parun, wa masakinu tardawnaha, àbí ọmọ aláìní tẹ́ ń ṣe kí tẹ́ ń gbọ́ bùkátà rẹ̀, ahabba ilaykum minallahi wa rasulihi, sóun lẹ́wà nífẹ̀ẹ́ sí ju gbogbo nǹkan tá a kà yìí, sóun lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí ju Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ lọ ni. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ànábì ju gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ lẹ́yìn ìfẹ́ Ọlọ́run. Bákan náà àti ìjagun sójú ọ̀nà tọlọ́run, ìṣègbìyànjú sójú ọ̀nà tọlọ́run. Ọlọ́run bá ní pé ká ṣọ́ra o, nítorí pé tá a bá ti kọ̀ tá a tẹ̀ láṣẹ Ọlọ́run, á rí eléyìí nínú Quran 9 verse 24, ká lè ká àyà yìí dáadáa. Táṣẹ Ọlọ́run ó fi dé, ẹ máa retí o, táṣẹ Ọlọ́run ó fi dé, torí pé Ọlọ́run bá la yahdil qawma al-fasiqin, àwọn òbílẹ̀ jẹ́ Ọlọ́run ní òní fi ṣe kíní o, òun ò ní fojú wọn mọ ojú ọ̀nà, ẹsẹ̀ wọn ò ní sí ojú ọ̀nà. Ká jìnnà sí ìwà òbílẹ̀jẹ́ nítorí pé kò sí mọ̀nà ń bẹ̀. Ìfẹ́ tá a nífa nàbí, ìfẹ́ tó ga ni o. Àwa ní wá nífẹ̀ẹ́ àníjù tá a fi gbé e kúrò ní ààyè tí èsì ààyè rẹ̀. A máa gbé títóbi fún un lóǹdí wọn bó ṣe sọ, torí kó sọ pé ní látẹ̀tùrú ni ẹ máa ń yìn mí jù o. Gẹ́gẹ́ bí kàmá atrot nasọ́rọ̀ Isa bin Maryam, gẹ́gẹ́ bí àwọn nasọ́rọ̀, àwọn Christians, bó ṣe yìn Jésù ọmọ Maryam, bó ṣe yìn kọjá àlà, wọn pè lọ́mọ Ọlọ́run, wọ́n tún wá ní pé òun gan lọ́lọ́run. Ó dọwọ́ wa. A yìn lẹ́yìn tó fi yan ara ẹ̀ pé inni abudullahi wa rasuluhu, òjíṣẹ́ Ọlọ́run lòun, ẹrú sìn Ọlọ́run sì lòun, ó tán. Ànábì nù sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni àdìọ́kàn yẹn gbọ́dọ̀ wà fáwa náà, á nífẹ̀ẹ́ rẹ̀. Bàbá ti wá nínú pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn lèèyàn ò ní ṣẹ́ o. Ànábì ní pé kullu ummati yadkhuluna aljannata illa man aba. Ó ní gbogbo èèyàn ní ó wà àlìjánnà àfẹn tó bá sọ pé òun ò wọ̀. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pátá ló sọ pé òun ò ní wọ̀ ọ́, ta ló sọ pé òun ò fẹ́? Olóhùn náà ẹni tó bá sọ pé in tó mú wá kò sí in tó kàn án, òun náà ló ṣe òun, òun ni ò fẹ́ wà àlìjánnà. Ṣùgbọ́n tó bá ti tẹ̀lé lànà òun, òun ni ó wà àlìjánnà. Ó dọ́wọ́ ọkùnrin wa, ó dọ́wọ́ obìnrin wa, èèyàn mọ̀ ìyá wa nínú alápọ̀nlé inú ẹ̀sìn Islam. Arọ̀ wá ká gbọ́ àwọn ọ̀rọ̀ yìí yé dáadáa. Anabi sallallahu alaihi wasallam ń sọ nípa ìfẹ́, ó ní pé la yu'minu ahadukum, ẹnìkankan yóò tí dolùgbàgbọ́ òdodo, hatta akuna ahabba ilayhi min walidihi wa waladihi wa nasi ajma'in.
Ẹ tí ìdòlùgbàgbọ́ òdodo àyàfi kó já sí pé ànábì lẹ́ẹ̀nífẹ̀ẹ́ ju bàbá yín àtàwọn ọmọ yín lọ àti gbogbo èèyàn tí ń bẹ lórí rẹ̀ lọ, sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ ànábì rẹ̀ tí ń bẹ nínú Bukhari. A nífẹ̀ẹ́ ànábì ju ọmọ wa lọ, torí pé ọmọ wa lè jọ́ta, ọlọ́mọṣà àwọn ọmọ wa lọ́ta fún wa. Ìyàwó lè jọ́ta, ó lè kọ dínà fún èèyàn ní wọn. Mọ̀lẹ́bí lè ṣe bẹ́ẹ̀, ìyá lè ṣe bẹ́ẹ̀, bàbá lè jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ànábì ò lè jọ́ta, olólùfẹ́ wa lànábì jẹ́, nítorí òun ní ń pè wá lọ síbi oríire ayé, kọ̀rọ̀ sàárè àti gbangba kìyámọ̀. Látara àdí eléyìí, a nífẹ̀ẹ́ ànábì ju gbogbo wọn lọ pátá, nítorí pé ibẹ̀ ni oríire wà fún wa. Ànábì pé ẹni tó gbà yẹn láàtó gba ẹni náà ní olùgbàgbọ́ òdodo. Nígbà ní láàtó mọ̀ pé olùgbàgbọ́ òdodo ni ẹ́, nígbà tó bá já sí wípé o nífẹ̀ẹ́ sí ànábì ju tani lọ o, bàbá rẹ, ìyá rẹ, àtàwọn èèyàn gan. Ìfẹ́ rẹ gbọ́dọ̀ wà ní ọkàn rẹ. Ìyàwó lè pé ọmọ kírun, ò ní wo tiẹ̀ torí pé ìfẹ́ kọ́nu. Ọmọ lè máa kọ díẹ̀ lọ́nà àti má sí lọ́hùn, ò ní wo tiẹ̀ torí pé òun kọ́ ló gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ju Ọlọ́run tó dá ẹ lọ. Eléyìí ló jẹ́ aràn wa létí táwọn èèyàn mọ̀ sọ pé n tó bá ti dùn mọ́ mi lọ́kàn iná ẹ̀ ní máa ṣe. Tí n tó bá dùn mọ́ ẹlẹ́mìí, tí ò bá dùn mọ́ Ọlọ́run kọ́, tí ò dùn mọ́ òjíṣẹ́ inú ńkọ́, sallallahu alaihi wasallam. La fi gbọ́dọ̀ wo ohun tí ń bá ń dùn mọ́ ni, ṣé ń tọ́lọ́run fẹ́ ni, ṣé ń tó jíṣẹ́ ní ká máa ṣe ni. Tó bá ti kúrò ní ń tọ́lọ́run fẹ́ tánàbí sọ fún wa, nǹkan ni é ṣe nǹkan rẹ o, kò gbọ́dọ̀ dùn mọ́ wa lẹ́mìí. Nítorí pé inna nafsa la'amaratun bis-su'i, ẹ̀mí máa ń pààyàn láṣẹ burúkú pọ̀ jù ni. So nafsu al-mutma'inna ó kéré láwùjọ, ọkàn tí máa ń gbà ẹ̀pọ́ lọ́n wí ànábì kó sì jupá jù sẹ́lẹ̀ fún ó kéré. Àwa láàmú ti ẹ̀mí wa lọ síbi pé kó jẹ́ pé ìtọ́lọ́run wí ànábì wí ló máa wà lẹ́mìí wa gbogbo gbà. Àní gbàfẹ́ mi o, àyàfi kó jẹ́ pé níbi ìfẹ́ Ọlọ́run òjíṣẹ́, ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Ẹlẹ́ẹ̀keje nínú àwọn tó yẹ kó wà lọ́kàn wa, ibadatullahi ta'ala bima shara'a sallallahu alayhi wa sallam. A mọ̀ sí lọ́hùn ló ń di wọn agbọ́nrin bí ànábì ṣe mú ẹ̀sìn wá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ sallallahu alayhi wa sallam. Nítorí pé àkà fún alẹ́ kan, Ọlọ́run ní wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì yẹn sọ̀rọ̀ fẹ́ẹ́nu, ìtọ́lọ̀ ń bá mi sí náà ní máa ń wí. Ó sì ti wá dọ̀ràn yẹn látara àyà yìí tọ́lọ̀ ń sọ yìí pé kì í sọ̀rọ̀ fẹ́ẹ́nu, ìtọ́ ń bá mi sí ní máa ń ṣe, so ká tẹ̀lé òfin rẹ̀. Látara rẹ̀ òun náà ní pé sallallahu alayhi wa sallam, Ọlọ́run tún sọ fún wa pé man yuti rasula faqad ata'a Allaha, ẹ̀ ń bá tẹ̀lé òjíṣẹ́ ó ti tẹ̀lé Ọlọ́run o. Wa man tawalla, ẹ̀ ń bá sì wá kọ̀ tó lòun ní tẹ̀lé, fama arsalnaka alayhim hafiza, àárín ẹlẹ́ni tí ó mọ̀ sọ wọn. Níbi Quran 4 verse 80 láti rí eléyìí. Nítorí àsìkò, Ànábì sallallahu alaihi wasallam ó tún sọ fún wa nínú àdìsí tí ìyàwó Aisha gbà wá nípa wípé àìfikún ẹ̀sìn àìyọkúrò ńbẹ̀, ẹ̀sìn ti pé. Tá a bá fẹ́ ṣẹ̀sìn, a jẹ́ pé bánàbí ṣe mú wa ni, àti kàdísì yẹn síwájú. Ẹlẹ́ẹ̀kẹjọ ńbẹ̀ òun náà ni wípé al-bu'd ani idha'ihi, á jìnnà sí ìfisùta kan ànábì. Ọlọ́run sọ pé walladhina yu'dhuna rasulallahi lahum adhabun alim, Quran 9 verse 61. Ọlọ́run ní gbogbo àwọn tí ń bá fi sùtá kan ànábì, wọn ó jẹ ìyà eléte eléro láyé mi ní kọ̀rọ̀ sàárè àti gbangba kìámọ̀. Ọlọ́mọ fi kàn wá o. Èyí tó kẹ́yìn ń bẹ̀ ó náà ni pé as-salatu ala nabi sallallahu alayhi wa sallam, níbi tá a ti dá a dúró fún tòní náà ni pé a máa wá ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì ní ẹ̀kọ́ tó dé, nítorí pé agbọ́nrin ńlá kan ní lọ́tọ̀, kò ní kì í ṣe pé a lọ kóra wa jọ táwa máa dún hùhù pé à ń sàṣàlátù fún àbọ́jọ́ kan láàmú lọ́tọ̀, torí pé kì í ṣe irú ẹ̀sìn bẹ́ẹ̀ ni ànábì ṣe. Nígbà tí Ọlọ́run sọ àyà kalẹ̀ tó ní pé inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima, Suratul Ahzab, Quran 33, níbi tí Ọlọ́run ti sọ fún ànábì sọ̀tàlá pé kó sọ fún dájúdájú Ọlọ́run ọba àtàwọn màláíkà rẹ̀ wọ́n máa ń ṣe àṣàlátù fún un. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin náà máa ṣe bẹ́ẹ̀ fún un. Nígbà táwọn bíi káyà ẹ̀ fún àwọn sàábé, àwọn tó yẹ pé ìmọ̀ náà máa ń fi ń ṣẹ̀sìn, Ọlọ́run wí ànábì wí ni wọ́n fi ń gbègbè sí ayé wọn. Wọ́n wá béèrè lọ́wọ́ ànábì sọ̀sá pé báwo la ṣe ṣe fún ànábì wa sọ sígọ sọ̀látù àléhì, ó sọ pé òun náà ní kí ni o, Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim Wa ala ali Ibrahim kama wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim fil alamina innaka hamidun majid. Òun là ń pè ní sọ̀látùl Ibrahimiyya. Eléyìí òun lójú pọ̀nà tá a fi ṣe kíni o, tá a fi ń ṣe àsàlátù fún ànábì. Káwa kóra wa jọ lọ́jọ́ kan, kò sí tí ó lẹ́rìí ń bẹ̀, ká tún mú wọn wá ìmọ̀ lórí rẹ̀. Àbí Ọlọ́run, nítorí àsìkò ibi ìlà ti dúró fún ètò tòní, kọ́lọ́n kó jọ kó gbà ní ẹ̀sìn fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.